A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Ìgbìmọ̀ òfin lórí owó MPC láti ilé-ìfowópamọ́ àgbà CBN ti ṣe àdínkù owó-orí orílẹ̀-èdè sí ìdá 27% nínú ọgọ́rùn-ún 27% fún ìgbà àkọ́kọ́ nínú ọdún 2025. Gómìnà CBN Ọláyẹmí Cardoso ni ó ṣe àfihàn yìí lónìí níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn lẹ́yìn ìpàdé 302nd MPC tí ó wáyé ní ìlú Àbújá. Cardoso fìdí ẹ̀ múlẹ̀ wípé ìgbésẹ̀ yìí wáyé látàrí ọ̀wọ́ngógó tó ti ń wálẹ̀ láti fi ṣe àtìlẹ́yìn fún ọrọ̀ ajé orílẹ̀-èdè. Ìwádìí ṣe àfihàn wípé ẹ̀ẹ̀mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe àkọọ́lẹ̀ àlékún owó-orí nínú ọdún 2024. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Sẹ́nẹ́tọ̀ tó ń ṣaṣojú gbùngbùn Kogi Natasha Akpoti-Uduaghan ni a gbọ́ wípé ó ti ní òmìnira àti wọ ọ́fíìsì rẹ̀ ní ilé ìgbìmọ̀ àgbà. Pípadàbọ̀ rẹ̀ wáyé lẹ́yìn tí àwọn ẹ̀ṣọ́ ilé ìgbìmọ̀ ṣí ọ́fíìsì rẹ̀ lónìí tí wọ́n fi yọ gbogbo ìdè tí wọ́n lẹ̀ mọ́ ẹnu ilẹ̀kùn. Lẹ́yìn èyí ni Natasha kọ wípé ìyàlẹ́nu ńlá ni ìrúbọ tí ó wáyé láti oṣù 6 sẹ́yìn pẹ̀lú bí wọ́n ti ní kí ó lọ rọ́ọ̀kùn nílé lọ́nà àìtọ́ kí wọ́n tó pè é padà. Ju gbogbo rẹ̀ lọ, àwọn borí ìṣòro. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba, òun sì fi ìmoore hàn sí àwọn ará gbùngbùn Kogi àti ọmọ Nàìjíríà lápapọ̀. Ó wáá dúpẹ́ gidigidi lọ́wọ́ ọkọ rẹ̀ fún àdúrótì rẹ̀ bí ó ti ní òun gbà á ládùúrà kí gbogbo ọkùnrin lè máa ṣe àtìlẹ́yìn fún aya wọn báyìí wípé òun nífẹ̀ẹ́ rẹ̀ gidigidi. Natasha ní ó dára láti jà fún ohun tí ó tọ́, kò yẹ kí ènìyàn máa dọwọ́ bo ìdájọ́ èké. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo wa. Senator Akpabio kò kọjá ipò senator jù ú lọ, kì í ṣe gómìnà pẹ̀lú ẹ̀ ló ń ṣe é bíi ẹrú, bí ìgbà tí òun jẹ́ ọmọ-ọ̀dọ̀ inú ilé rẹ̀, bí ó ti tẹnu mọ́ ọn wípé òun ò lẹ́nìkan bẹ́ẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Obìnrin àkọ́kọ́ Olúrẹ̀mí Tinubu ti sọ lónìí wípé National Library ti ṣe ìkówójọ ₦20.4 billion láti Ọjọ́bọ̀, ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2025 tí òun ti bẹ̀rẹ̀ ìpolongo rẹ̀, òun sì mọ̀ wípé owó ṣì máa wọlé sí i, gẹ́gẹ́ bí ó ti sọ fún àwọn akọ̀ròyìn ní gbọ̀ngàn ìgbàlejò ní Ilé Agbára ìlú Àbújá. Síwájú ayẹyẹ ọjọ́ ìbí ọdún 75 ní obìnrin àkọ́kọ́ ṣe ìkéde ní ọjọ́ Àìkú, ọjọ́ 21 oṣù kẹsàn-án, èròǹgbà rẹ̀ àti ṣe ìkówójọ fún ìparí iṣẹ́ àkànṣe National Library tó ti ní ìdádúró tipẹ́. Ó rọ gbogbo àwọn afẹ́nifẹ́re kí wọ́n ṣe àyípadà gbogbo ẹ̀bùn tí wọ́n fẹ́ fún fún ọjọ́ ìbí sí owó, kí wọ́n fi ránṣẹ́ sí àpò ìkówósí fún iṣẹ́ àkànṣe National Library. Ó fi kún un wípé èyí jẹ òun lógún ju ẹ̀bùn mìíràn lọ. Olú iléeṣẹ́ National Library yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ láti ọdún 2006 nígbà tí wọ́n gbé iṣẹ́ rẹ̀ sílẹ̀ ní ₦8.59 billion pẹ̀lú ìrètí wípé yóò wá sí ìparí láàárín ọdún 2, ṣùgbọ́n ọ̀wọ́ngógó mú ìfàsẹ́yìn dé bá a. Nígbà tí ó máa fi di ọdún 2023 ní iṣẹ́ rẹ̀ dúró lórí 44% completed bí wọ́n ti nílò ₦120 billion láti fi parí iṣẹ́ alájà 12 yìí. Ìjọba tí ó jẹ́ lẹ́yìn èyí jẹ́jẹ̀ẹ́ láti parí rẹ̀. Nígbà tí ó máa fi di ọdún 2025 ní ìjọba àpapọ̀ darí Tertiary Education Trust Fund láti gbàjọba owó rẹ̀ kí wọ́n sì padà sẹ́nu iṣẹ́. Ṣùgbọ́n gbogbo àfojúsùn sẹ́nẹ́tọ̀ àná àti obìnrin àkọ́kọ́ àná fún ìpínlẹ̀ Èkó ní fún ètò ẹ̀kọ́, ìróbìnrin lágbára àti ìdàgbàsókè ọ̀dọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ẹgbẹ́ ajìjàǹgbara fún ilẹ̀ Biafra IPOB ti ṣe ìkìlọ̀ fún Ààrẹ Bọ́lá Tinubu àti àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wípé Nàìjíríà ń fi orí ọkà họmú bí ohunkóhun bá ṣẹlẹ̀ sí adarí wọn Nnamdi Kanu. IPOB ṣe ìkìlọ̀ wípé rògbòdìyàn tí wọn kò rí rí ni ó máa bẹ́ sílẹ̀ bí àìlera Kanu bá burú jù báyìí lọ tí wọn kò sì rí nǹkan ṣe sí i nínú àhámọ́. Agbẹnusọ IPOB Emma Powerful ni ó sọ fún ìjọba Nàìjíríà wípé Kanu kò ṣeé Díyelé (priceless), fún ìdí èyí wọ́n gbọ́dọ̀ bójútó àìlera rẹ̀. Nínú àtẹ̀jáde ní IPOB ti ṣe ìkìlọ̀ wípé ìrírí á máa kọ́ni ní ẹ̀kọ́ tó ṣòro. Nígbà tí àwọn ará Serbia ṣekú pa Archduke Franz Ferdinand ní Sarajevo ní ọdún 1914, wọ́n rò wípé kò ní lẹ́yìn. Ìpadàbọ̀ rẹ̀ ní Ogun Àgbáyé Àkọ́kọ́ tí ó dẹ́mìí ènìyàn tí ó lé ní mílíọ̀nù 10 légbodò. Àwọn ń ṣe ìkìlọ̀ fún ìṣèjọba Tinubu, àjọ DSS àti àwọn ará ilẹ̀ òkèèrè tí wọ́n jọ ń sowọ́pọ̀ kí wọ́n yọ̀ǹda Kánú láì sí gbèdéke tàbí ìdádúró mọ́ nítorí ìlera àti ààbò rẹ̀ kò ṣeé dúnàádúrà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ láti Aarhus University Hospital ní Denmark ti ṣe àfihàn wípé àwọn tí wọn kò lómi lára (underweight) yóò kojú ìṣòro àti tètè jáde láyé ní ìlọ́po bíi mẹ́ta ju àwọn tí wọ́n lómi lára tàbí tí ara sísan wọn kò pọ̀ jù lọ, tí èyí sì tako ìgbàgbọ́ ọjọ́ pípẹ́ lórí ara sísan àti ìlera. Ìwádìí láti Danish ṣe àwárí wípé àwọn tí wọ́n sanra níwọ̀nba ni ó ṣeé ṣe kí wọ́n ní ẹ̀mí gígùn ju àwọn tó tínrín lọ. Ìwádìí tí wọ́n ṣe àgbékalẹ̀ níbi ìpàdé ọlọ́dọọdún European Association for Study of Diabetes (EASD) ní Vienna, Austria ṣe àfihàn wípé sísanra kí ènìyàn sì dúró déédé (fat but fit) kò ní ewu tó àwọn tí wọn kò sanra rárá. Lẹ́yìn àyẹ̀wò gígùn àti sísanra tí a mọ̀ sí Body Mass Index (BMI) láàárín ènìyàn 86,000 tí ọ̀pọ̀ wọn jẹ́ obìnrin tí ọjọ́ orí wọn wà láàárín 60 ní àyẹ̀wò ṣe àfihàn wípé overweight àárín wọn ní ẹ̀mí gígùn ní ìlọ́po mẹ́ta ju lower BMI lọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.